Túndé o, àwa ni o, àwa tẹ máa ń wò, tẹ máa ń gbádùn, àwa ni. Ohun tá a mú wá fún ilé náà ni pé a fẹ́ kẹ́ máa wo Famous Television.
O mọ Famous TV, Famous. Nǹkan tí mo bá dẹ̀ ti lù ló ń tẹ̀, tèmi bá ti sọ pé ẹ máa lọ wò, tí mo lù ló ń tẹ̀ gbọ́n, tí mo tún ní gbọ̀n gbọ̀n gbọ̀n, mo ti lù ú nìyẹn, máa lọ wò ó, àwọn tó máa bá pàdé ń bẹ̀ ni.
Eré oníṣe, eré tó kọ́ni lọ́gbọ́n, eré tó mú èèyàn tí a máa jókòó, tí a máa wò, tí èèyàn máa dùn lórí ẹ̀ lẹ́ ti máa wò. Ẹ máa wo Famous TV, òun la gbé wá fún yín.
Àwọn òṣèré ńláńláńláńláńláńláńlá, ṣé o mọ Fẹ́mi Adébáyọ̀? Ó mọ Dìgbòlùjà, ó mọ Dìgbòlùjà, ó lè mọ Dìgbòlùjà, ṣùgbọ́n tó bá lọ wo Famous, ó máa mẹni tí mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé o mọ Ibrahim Chatta? Ó dọ̀ máa tún rèmi alẹ́ bí oṣù náà ń bẹ̀. Àwo lọ́jọ́, àwo lólùpẹ̀nà mi kì í háìpì nǹkan kó má bàbá ẹ̀ tí máa sọ fún ẹ pé ní tí tó bá wà, nǹkan tí wọ́n jogún ni, nǹkan tí wọ́n jogún, àjogúnbá àwọn nǹkan àṣà ìbílẹ̀ lóríṣiríṣi. Tó bá tún sọ tó lóyìnbó, ó máa tún rí wò. Ó dà, tó bá tún sọ̀rọ̀ nípa sport, ìwọ kan tún ẹ̀ sí Famous TV, ẹ máa wò lọ.
Ẹ tẹ́ bá ti wò, ẹ máa subscribe síbẹ̀ o.
Ó ti wà lórí YouTube. Ẹ click sórí Famous TV. Ẹ like ẹ, kẹ́ subscribe sórí ẹ̀. Ìran ayọ̀ la ọjọ́ máa wò ó.
Wọ́n bá yà wà máa ké òkèèrè tí bàbá wa àdòtòrò Sàmbàkì wọ́n ké lókèrè bí wọ́n bá sì ráyè wọn àwọ̀, àmọ́ bọ́ bá dìgbà tó di kí wọ́n kà máa sí wọ́n dùn bẹ́ẹ̀, bàbá wọn ní wọ́n padà kà máa sí. Torí ìdílé yìí, bàbá wa chairman gbogbo tí ń jẹ́ alálàájì Kwara State, mo fẹ́ kẹ́ ẹ mọ̀lẹ́mì yín pé èyí tí corona ń ṣe kò sínú ti yín. Bá a lọ mọ́kà lọ́dún 2, second time ń bọ̀ ẹ̀jọ̀ lọ ni a sì ní pààrọ̀ bọ́ọ̀lù alálàájì. Mo fi yín lọ́kàn balẹ̀. Mo kí Professor Baki Shuaib Agaka, ọlọ́dẹ ẹni pẹ́. Mo fi tí kí gbogbo àwọn àfáà wa tí wọ́n dé lẹ́yìn tí yín náà. Bàbá wa Dr. Sambaki, àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run bí ó ti wù bàbá wa lọ, bó sì ti wù wọ́n bẹ́ẹ̀ ló ti wù gbogbo wa. Àpàdà síbò ní báyìí o, alọ́nu wọ́n sáadà wọ́n mọ̀lá àbàdìkọ. Ẹ̀rí pé bàbá sọ lẹ́ẹ̀kan, mo nílé iṣẹ́ àdàm nílé onígbó rẹ̀. Bó ti wá jẹ́lé iṣẹ́ àdàm tó, ẹni tó tún kàn ó ní bàbá wa Mọ̀dírù. Èmi ò tí ì mọ ẹnjìnìà Sáàdù gbọ̀ngàn rẹ̀, èmi ò sì mọ Mùdírù. Àwọn táwọn èèyàn bá ń sọ̀rọ̀ wọ́n ní tropical, ọ̀rẹ́ bàbá Mùdírù ni wọ́n ní àwọn pẹ̀lú Mùdírù ní ẹjọ́ máa ń ṣe. Ẹwà àtijọ́ náà lọ́hùn, ọba tí ọba Mùdírù jẹ lẹ́yìn ẹ̀kọ́ máa fà mí ṣe láàrin oṣù 6 fúnra rẹ ló tilẹ̀kùn bí bá ń bọ̀. Dáadáa kún bàbá rẹ mọ́ mọ́ ń kọ̀ yá àbá mi ni. Ọba tó mú bàbá Mùdírù níwà tẹ́nì kò lè ń ké, ẹ bá sọ fún pé òsín lé irú bẹ́ẹ̀ ní ṣẹlẹ̀ sáwọn tó ẹbí ọlọ́run ọmọ ọmọ wọn. Bàbá sábàkí àti ìṣòro wà wàrà áwò.
شولا صدق الله العظيم.
Mùdírù ìfẹ́ ká gbowó kùnà.
Bàbá wa Rọ̀yìísù gbogbo àwa nìkan bá Àdòtòrò Yusuf Kọ́láwọlé Jìbà, wọ́n léyìí tí mo gbàbẹ̀ tí mo tọ́ọ̀nù bíríwù. Bàbá wa ìfẹ́ ká gbà fáwọn.
Wọ́n wá ní lónìí.
Wọ́n wá nílò ní àwọn ní bàbá Mahmood. Wọ́n ní ìjókòó yìí. Wọ́n ní ìjókòó nìkan bá tún mọ̀ kẹsì yìí ni. Bàbá wa Mudir, wọ́n ní wọ́n ti bẹ àwọn oníṣẹ́ ìṣẹ̀lẹ̀ ẹ̀kan. Wọ́n láwọn làwọn ní àwọn ní bàbá ìyàwó. Èmi náà tún ní bàbá ọkọ. Wọ́n nígbà tí wọ́n bẹ àwọn oníṣẹ́, àwọn òrí mi yẹ̀ sí. Wọ́n ní làwọn fi ṣe é nílé aláìyálẹ̀ kan. Wọ́n ní jókòó tí lè fẹ́ gbọ́dọ̀ yìí o.
Ìjókòó gbogbo ti jẹ́ nìkan ọba mọ̀kàsí yìí ni.
Àwọn patron nìkọ́bà dájú pé àwọn bíbọ́rẹ̀, àwọn bíbọ́rẹ̀ iná patron nìkọ́bà.
Wọ́n ní tá a bá ní àwọn owó ní àwọn patron nìkọ́bà, ilé bẹ́gọ́rẹ̀ yìí ni patron. Bí òye gbogbo èèyàn gbé yẹn bá rí bọ́ọ̀sì tá a máa gbé kiri, ṣé bí gbogbo lémi náà wà tó nínú owó bẹ́ẹ̀, wọn ò ráwọ́ ẹ̀ fún wa. Bàbá onímọ̀ ní ọlọ́ọ̀jẹ́ mi ní gbogbo ẹ̀bá ń sáré. Wọ́n ní ìjókòó yìí.
Ìkan nínú àwọn nínú fámìlì bígọ́rẹ̀.
Ọ̀kan nínú ẹbí bígọ́rẹ̀.
Markazi ni.
Mọ̀rìkàsí ni wọ́n.
Justice Bọ́lájí Suleiman Bọ́lájí Bello.
Justice Suleiman Bọ́lájí Belgore.
Dàrú olúmọ̀ náà.
Wọ́n ní ìrídìí dárú tòsí wọn ń tàlẹ̀ kòtò yìí ni wọ́n.
Justice Ahmed.
Justice Ahmed Belgore, àwọn àwọn dárú yìí.
Àwọn náà sì ní president.
Wọ́n láwọn ní àkọ́kọ́ pẹ́sidẹ̀ntì Ittihad Darul Ulum.
Ìjọ tí àwọn náà ní ìpàtàn.
Wọ́n láwọn ọ̀pàtàn àwọn kan dọ́rọ̀ padà sẹ́yìn kó lè yá wa kéékèèké ni.
Justice Ahmed táwọn náà ń ṣe ìyàwó.
Ìjọsìn Justice Ahmed Ọlárẹ̀wájú Belgore ń ṣèyàwó.
Nínú agbo ìlú ilé yìí náà.
Wọ́n nínú eléyìí náà ní báwo ti gbàgbé.
Àwọn Darul Ulum náà ni wọ́n wá jókòó.
Darul Ulum lọ́wọ́ jòkó ní jòkó pé ọ̀kan lára wa ní í ṣe ìyàwó yìí.
Irú èyí tá a jókòó yìí.
Irú ètò àjòkó fún Mahmood yìí bá a ti jòkó fún Justice Ahmed Ọlárẹ̀wájú Belgore nù.
Wọ́n ti jókòó ẹ̀. Eléyìí tẹ́tí wọ́n á dá rẹ̀ padà yìí pé Mahmood yìí.
Ìtọ́ tó wá dá ẹ padà pé afáwa Mahmood Belgore náà lónìí tó náà tún ṣe ìyàwó lónìí.
tó tún ṣe Bí nìkọ́bà dárù nìkọ́bà gbogbo ẹ̀ bá ṣe péjọ.
Bí nìkọ́bà ti ń bẹ tó jẹ́ overall umbrella tó kọ́bà ìtìhádùn dárù tó sì kọ́bà gbogbo tí jẹ́ ìtìhádùn mọ̀kẹ́sì yìí, nìkọ́bà náà lọ̀bẹ́là tó kọ́bà wà gbogbo àlàmbẹ́yìn lónìí.
Òun ni a fi ìkànnú àwọn nìkọ́bà àgbà náà ni àfáàwà Dr. Shamba.
Wọ́n nínú àwọn nìkọ́bà àgbà ní Dr. Sambaki jẹ́.
Àwọn àfáàwà àgbà.
Bàbá wa tó jẹ́ Ràísù Dr. Yusuf Kọ́láwọlé Jùmọ̀.
Wọ́n ti wá ṣètò kalẹ̀.
Wọ́n ní wọ́n ti ṣètò kalẹ̀ káwọn tó dé gàn.
Nígbà tí wọ́n á ṣètò tán ní pé Dr. Shamba tí mo ní ó ti dá.
Wọ́n nígbà tí wọ́n gbé àwọn ibi àwọn ti sa ẹ̀sà kí Dr. Sambaki ó ṣe, wọ́n làwọn ní approve ọ̀dà bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n á ń ṣe yìí, wọ́n máa ń fojú yí pé bóyá èmi ni wọ́n ń ṣe, wọ́n fẹ́ ṣèkùnà fún. Gbogbo wa á jìjọ ṣèkùnà fún.
Allahu Akbar.
Aṣáájú ìkùnà.
Bàbá wa Muniru Markaz, wọ́n ní àwọn làwọn ṣáájú níbi ìkònà Dr. Sambaki, èyí tí mo fẹ́ ló kàn pé bí mo ti ní kò ní ìdí, ó ní ìdí tó láwọn làwọn ṣáájú. Bàbá tí wọ́n ṣáájú, gbogbo wa náà mà wá tẹ̀lé kọ́dé mi náà ó fi sí. Náà wọ́n láṣẹ ìkònà náà yóò sì gba kíkònà.
Bá fẹ́ ṣe à ń ṣe fún nìkọ́ bàtò Markazi yìí.
Wọ́n ní ìkònà náà à ń ṣe fún ní kọ́bàtù Markazi yìí, pàápàá jùlọ àwa tá a wà ń lọ ni. Bàbá Muniru Markaz, wọ́n ní bàbá wa pé mufti ń ka tiẹ̀ lọ́wọ́, àwọn náà láwọn fi kún ti bàbá Muniru pẹ̀lú 10,000 naira. Oh oh, ahsanu katib lughatil arabiyya. Ọ̀rẹ́ méjèèjì làwọn náà ṣe bẹ́ẹ̀ ti ṣe, àwọn lọ̀rẹ́ mufti, àwọn lọ̀rẹ́ justice, àwọn lọ̀rẹ́ ilé bẹ́bọ́rẹ̀. Kọ́dà fílàní tí wọ́n ṣe fílàní ti gbòmí, fílàní ilé bẹ́bọ́rẹ̀ gẹ̀gẹ̀ ni. Àlùfùlání ọlọ́kọ́lọ́ rẹ̀ mi.
Ọ̀rẹ́ mi ní 10,000.
Wọ́n ní 10,000 kó máa jẹ́ ti afáwa Adam Yaya Alfulani. Bàbá wa ẹnjìnìà Sáàdù Bẹ̀gọ́rẹ̀, Bọ́lájí Bẹ̀gọ́rẹ̀.
Àti gbogbo tí ń jẹ́ bẹ́ẹ̀ gbọ́ rẹ̀ Grand Kadi ọlá Abdulkadiri ebi ọmọ àwọn wọn ń pè ní gbẹ́ńjà, wọ́n wà ń dárú gbọ́dọ̀ wà, wọ́n wá dákọ̀ ọdún rẹ̀ à ẹ̀ lè rí bèbí ní màrí yín gbà. Grand Kadi wa ọ̀rọ̀gbọ̀lá àwọn náà ní owó ìkònà gbogbo bàtà pòfẹsọ bákìrì wà ní dárú àwọn pòfẹsọ Hamza yìí gbogbo ìgbà wọn èmi lèmi máa rí wọn àwọn eré mi. Kéèké sáà ẹlẹ́ja wọ́n ní owó 5,000 yìí owó kò nà àlejò ni. Nígbà bàbá wọn gba àwọn tẹ́ wá mọ́ríkàsì tẹ́ wá dárù ọbẹ̀rẹ̀ rẹ àwọn míì náà wà wọn sá ni o. Àmọ́ wọ́n kéwú díẹ̀ rábọ̀lá láre rábọ̀lá dí gbogbo wọn bí a bá ti yẹ gba làwọn họ wọ́n bẹ̀rù àpàrọ̀ dárú. Mẹ̀mọ́sà àbá ọ̀dọ̀tọ̀ mẹ̀mọ́sà pr wọn ní Itihad wọ́n ní àti wọ́n kẹ́ wọ́n ní $500. Dr. Suleiman Akiki wọ́n ní 5,000 owó kò ní àlejò. Ustaz wa Dr. Mo Ibrahim wọ́n ní wọ́n kò mẹ́wàá yìí owó kò dání. Ẹnì kọ́lọ̀ ní máa design òde wá àṣìkọ́ la fẹ́ gbọ́yìn afẹ́ dúpẹ́ ni. Àṣírí kan tí mo rí bẹ́ẹ̀ ni pé Justice Amadu ò sí jòkó. Àwọn èèyàn wá náwó nítorí pé ẹni tí máa ná ni. Èmi àti bàbá chief máa mú pàdé lóde nǹkan ní kò sùn. Retired general ẹni tí ń sòkú ìyá rẹ̀. Àwa ni wọ́n mú wá òun nìkan ló fowó kalẹ̀. Làwọn yàrá tó wá 1,000 lẹ̀. Mo bá gba máìkì pé bàbá wa ìmáàmù àgbà ní gbogbo olúlọ ní ìmáàmù àgbà bá ń sàgòdò dákẹ́ dákẹ́ òun ní iná ni mo fi bá a ná. Aláàjì ìlọ́run Kọ́ládé senior sir wọ́n ní owó 5,000 ní owó kò náà ní. Tó Ustaz Mahmood 1,000 owó kò náà ní. Màámi Dr. Ridwan Ọlágúnjú 1,000 owó kò náà ní. Bàbá Mudiru láti Àbújá Dárùlù lóhùn ti Àbújá àbáwá Musa Dákẹ́ 5,000 owó kò náà ní. Dr. Aláwọ̀.
Bàbá wa Professor Hamza Abdulrahim mokiri púpọ̀, bàbá mọ́mọ́ àgbàjì mokiri, bàbá wa mímọ̀ ìmọ̀ọ́lá mokiri. Tọ́ nígbà tó bálẹ̀ ní gbogbo àwọn tí ń bẹ̀rẹ̀ bẹ̀ ní ìmọ̀ kí gbogbo wọn lápapọ̀ bẹ́ẹ̀. Wọ́n wá ní mọ́fù bíyà. Lásìkò tí mufti gba oyè mufti, alábàárìn wọn Alifulani Ádámù Yáyá Alifulani lónà bá tún gbé ní káyọ̀ ẹ̀kọ́ mọ̀kẹ́kọ̀ọ́ jù. Bàbá wa Usman oníkejì kàmùkì Abdulsalam Ìmáàmù Ọláyíwọlá mo kí àwọn náà, mo kí ìmáàmù àsáró òbí ìmáàmù àsìkúnàgbà bàbá tó bàbá wa tí ó bá yẹn ń pè ní Jáwé Balaga, Professor Shuaib Agaga, Abdulbaki Shuaib Agaga. Lẹ́yìn náà mo yíwọ́ ti ọwọ́ wájú yìí tíbẹ̀ kún fún gbogbo àwọn adájọ́. Àsìkò tá a máa lọ ṣe teaching practice court practice táwọn ọmọ máa lọ tá a máa nígbà tá a wà ní lẹ́gà ìgbà wọn ni ẹ̀rù adájọ́ wọn bà mí tẹ́lẹ̀. Àwọn ìgbà tí mo lọ ṣe ìpínlẹ̀ tá a máa lọ ṣe supervision ó máa bà mí sí. Torí ní ìgbà bá wọlé nígbà wọlé burú lọ jókòó ibi tí máa wo àwọn ọmọ tí mo bá access wọn tí máa ń rìn ní ìmọ̀ nǹkan mọ̀ wọ́n ti jẹ́ wọ́n tún ló tún wá lù kú báyìí ẹ wá ń gbọ́ wọ́n tó kù lọ́wọ́ sójú àdá ni wọ́n gbé wọlé lọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kí ọ̀wọ̀ tí ń bẹ lára wọn lọ́dọ̀ mi ó lé fún ọ́fẹ́sì tó náà. Mo kí lórúkọ bàbá Mudiru Markaz. Ọlọ́run kọ́ bá mi kí jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá rí Sheikh Lukman sọ́rí mo ìfẹ́ mọ́tò bá nígbà ó ti bá mi la ọ̀nà tí wọ́n fi kọjá ìṣẹ́jú 3 sí 4. Ọ̀nà náà ní wípé Ọlọ́run ṣe Markaz ní ibi tó kún ẹrẹ́ fún olú ọmọ.
Àwọn olú ọmọ wọ̀nyí wá ń yọjú díẹ̀ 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 díẹ̀. Ìṣẹ́jú kan sí kejì wá ní ọ̀la wa ń lékún níbẹ̀. Lóòótọ́ àwọn ẹni ẹ̀sátọ̀ láyé ìláyé ìfẹ́lẹ́fẹ́lẹ́ àwọn àtàyà wọ́yẹ́ sí kọ̀ọ̀fin lọ́hùn máa yẹ̀rí tọ̀ wọ́yẹ́ kátà.
لله في الخلق أنوار وأخيار ويصطفي الله من يرضى ويختار.
Nígbà tí àwọn á di OON l'Àbújá láyé Jonathan, àṣebẹ̀rẹ̀ ni tó bá fẹ́ korúkọ wọn bí magazine kan ní nínú ìwé ìròyìn ni wọ́n wáyé pé Sheikh Abdullah Adam Abdullahi Al-Ilory OON. Àṣé Ọlọ́run fi eléyìí hàn wá wípé bàbá tí tó sun yín kalẹ̀, àtọmọ àtara bí, àtọmọ àti ẹnu bí, ojoojúmọ́ tí ayé bá ń jáyé lẹ́ẹ̀ máa lọ sókè sí. Àṣé àmúta sí ń dẹ́nà ó wá ṣẹ nígbà tí wọ́n ṣe announcement Sheikh Suleiman Farouk. Kíkí tí Buhari kí Ọlọ́run ní njẹ́ kò múnáwá àwọn wa tọ́jú ẹ̀yìn àṣẹ́fẹ́ kí n rí ìdí Buhari, bàbá wa Buhari tó ṣe Buhari ní àṣẹ o, Buhari pírẹsidẹ́ǹtì. Àṣẹ ẹ̀sà tó lọ́n fẹ́ ṣe Ọlọ́run ṣe tẹ́yẹ́yẹ́ ó ti bìbẹ́ gbàgbára. Mo wá gbàṣà kan pé mo ní ẹ̀yìn èèyàn wà láyìn tó ní lẹ́yìn oníkìlì báyìí mo ní ẹ̀dá ìfúnni ọkùnrin ilé eléyìí ti lọ, eléyìí ti lọ tiẹ̀. Nígbà tó ń di Buhari, Buhari wọ́n fún ilẹ̀ yìí pé oyè tí wọ́n fún Suleiman Farouk oníkìlì báyìí, ó lóun faramọ́ wípé ọ̀ka gbọ́. Mo sì ní yẹ́sà lúnákà ní ìfọ́ ní ọ̀dà rẹ̀ kó fi sí pé òfin tó gbogbo wọn yàn. Mo ní bàtà lọ́dọ̀ tí wọ́n gbé sórí ẹni wọ́n tà wọ́n tà. Ọlọ́run tó ṣe eléyìí ní eléyìí tó tọ́tọ́ lọ́run torí pé ẹ̀ṣà tí Ọlọ́run fi sí àárín ọmọ tó ṣe kàádà, àwọn ọmọ rẹ̀ tó tẹnu bí, àwọn ọmọ bàbá tí wọ́n ti ara bí, àlùbáríkà wọn fi gbogbo wọn pọ̀ sí, Ọlọ́run fi wọn pọ̀ sí. Ó máa jẹ́ pé àgbáyà kan tó gbọmọ ti ìyàwó. Mo fẹ́ sọ wípé àwọn tí máa jẹ́ kí ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ, àbí kí n pé tí wọ́n jẹ́ ogun sọ kí wọ́n kò sọ̀rọ̀, wọ́n pọ̀ ní gbogbo ẹ̀. Lọ́wọ́ ọ̀tún mi àwọn bàrà dé sàmì, lọ́wọ́ àlàáfíà mi àwọn adájọ́ yìí. Adájọ́ bóòlù ti fẹ́ sọ̀rọ̀, àwọn tó ń pẹ́ wọ́n ní sìn sí ẹjọ́ bíi wákàtí kan ìkẹ́kọ̀ọ́ oṣù ní kásọ̀nù bóòlù tó fẹ́ sọ̀rọ̀ wájú mú wọn ní ọjọ́ tó jẹ ọjọ́ yawma yaqumu ruhu wal malaikatu saffan la takallamuna illa man azina lahu. Bẹ́ẹ̀ni tí wọ́n máa ànábìwá Muhammad àmúrẹ́ láṣẹ pé ìwọ ni ó sọ̀rọ̀. Ẹni tó wọn bá fún láṣẹ pé kó sọ̀rọ̀ àti pé kò gbọdọ̀ sọ tí ó rọ̀. Mọ́jà mo tẹ̀lé ní wípé sábà tí wọn lọ sọ̀rọ̀ àbí mọ̀tò tọwọ́ fún ọlọ́run lọ́kọ́ tọ́ nù. Wọ́n wá fẹ́ kí àyà kan tí Ọlọ́run fi gbẹ́ká mọ̀ wípé ìgbéyàwó nínú fíjìrà lọ́wọ́ wàhálà kí wọ́n ti àtàlẹ́ bí ní hanifan fitratallahi allati fatara an-nasa 'alayha la tabdila li khalqillahi dhalika ad-dinu al-qayyim walakinna akthara an-nasi la
وأقم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك دين القيم ولكن أكثر الناس لا يعلمون.
Ìgbéyàwó nínú fíjìrà lọ́wọ́. Àṣé àbíǹsì marriage.
Institution òun ló jẹ́ kí ayé dìré ní ojúpànà ìtànkò ìgbéyàwó. Iṣẹ́ tí ìgbéyàwó fẹ́ ṣe lára ẹ̀dá mọ́nìyàn òun ni láti mú kí fitra ìtànkò ní inborn nature kọ́mọ̀ sí ìwà kọ́mọ̀ dìré, torí pé ọkùnrin nígbà tó bá ti mọ́ra ẹ̀ lọ́kùnrin, àdámọ́ ara tí máa wá kó rí abo ó ti bẹ̀rẹ̀ sí ní ka mẹ́ta ní ara rẹ̀, àyàfi kó rí bí dá lóhùn. Tí ó bá tètè dá lóhùn lọ́nà ẹ̀tọ́, yóò máa lọ dá lóhùn lọ́nà ti èèwọ̀, èyí náà máa já sí ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ní tọmọbìnrin náà. Ṣùgbọ́n marriage institution yìí òun ló fẹ́ gbé ìnira kúrò níbi wípé láti dá mẹ́tọ̀ lóhùn kọ́mọ ènìyàn má wàá descend kúrò ní lẹ́rù èèyàn bọ́ sí lẹ́rù ti ẹranko. Torí pé mẹ́tọ̀ta ní àgbò, òrúkọ àti àwọn ewúrẹ́ wọn ni àwọn náà ní. Ṣùgbọ́n májàmú tí ń bẹ fẹ́ èèyàn ní wípé ó lò ó lọ́nà tí ò fi ní di ẹranko, òun ló mú ìdí wá sáyé, òun ló mú pé ẹ̀dà wọ́pọ̀ lọ́nà mímọ́. Ẹ̀sẹ̀ ìsìnkú láàrẹ̀ ìfàrì ẹ̀sọ́ ọmọbìnrin dẹ̀tọ́ fún ọmọ ọkùnrin. Àìwá gba mọ́tò láyè, àìgbà fítírà láyè nínú ìgbésí ayé àwọn èèyàn, òun ló jẹ́ kí ó tàbí ti dàrú. Lóòkù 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 tí wáyé tí wọ́n gbóòdò à ń ṣe ìdí nígbà wọn àná bí ọ̀rọ̀ ń bọ̀bá àwọn oníṣẹ́ náà máa ṣe ní máa ṣe ìgbìyàwó wọ́n ránṣẹ́ iṣẹ́ tí ń bẹ ń Ṣàgámù, ẹ̀ tí ń bẹ nílẹ̀ gbòòdò, àwọn tí ń bẹ ní Kaduna, àwọn tí ń bẹ ní Minna, wọ́n wà lé. Àmọ́ ńgbà tí development gbé bá institution of marriage, ó wá di wípé bí ìgbà tí èèyàn ń tọ́ iṣu òkè sójú náà bí òjì náà, iná ni ọmọ ọmọ múndíá wá dà lọ́wọ́ ọmọ Sàmàrí, ọmọ òǹparí. Òǹparí yìí sì ní ànábì bí wọ́n pé ó ní ṣìláàrù kún òǹzàbùkù, àwọn tí wọ́n dangerous nínú ìjọ ọmọnìyàn ní àlàwọn àpá tí ètí ní ìyàwó ilé lètí fi wá gùn wípé ìwà mẹ́tàtà àdúgbò ní bá àtà fún àtẹ̀sáwà ẹni wá ti fi pé iṣu ti dínà ìtòkùn máa wá dúró kùkùtù tó máa wá bá jẹ́ ìjẹkújẹ kó tẹ̀yà gbé ìyàwó mi. Èyí òun làwọn ń ṣe lónìí fún Malam Mahamud tí ó lọ sí ilé aláàyá. Erigun kan ní ọpẹ́ wípé a rí yàrá yàrá tí Aisha ń bọ̀ sọ̀rọ̀ Mahmud ilé ẹ̀gbọ́n rẹ̀ bí. Èyí ò gbé ọpẹ́ tí mo dá ní wípé tí mo fi dá ọpẹ́ gbélé yìí wípé lẹ́tọ̀ tó gbé Mahmud jáde lára bàbá wa Ahmad Bẹ̀gọ́ rẹ̀ ó fara jọ àlùmáwò lùmútàlá. Mo bá bá àwọn ọlọ́nà fíkì nítorí pé mú tí mo lè lè ẹgbẹ́ wọn sọ̀rọ̀ sọ̀rọ̀ tó máa ń lọ ọ̀nà fíkì tó fi dàgbé sáré àlùmáwò lùmútàlá máa òun tọ́ ìrún fi nọ́fíìsì yìí nígbà tí ó lè rẹ̀ omi tó ń bọ́ fún ẹ̀ tẹ́lẹ̀ tó ní lè mú nǹkan mi. Òun ni wọ́n ń kéwú fún bàbá tó bí ọmọ, ó bí ọmọ tán, á lè tí ìjẹ́rìí ìwé kìí ṣe àgbà. Ó dìgbà tí ọmọ tó náà bí tó bá lágbà àti lè ṣe ìgbéyàwó kí ó rìn ọ̀nà kí òun lè máa rọ̀ bímọ. Àlèwádìí síra bí ìtọ́ máa ń yí ní ìtumọ̀ rẹ̀ pọ̀. Ọ̀kan ní ìtumọ̀ rẹ̀ lónìí ni wípé àṣírí wípé àṣẹ pọ́tẹ́ǹsì tí ń bẹ lára bàbá òun ló wá tòpò sọ́dọ̀ ọmọ tó náà fi ní irinṣẹ́ lórí ọkọ ìyàwó. Ọgbà ìkejì nìyẹn. Ṣé wọ́n rí ọ̀nà kẹta náà ní pé àgbáyé máa fi lóòótọ́ rẹ̀ sọ̀rọ̀ tó ní lóòótọ́ sọ̀rọ̀ tó bá ní lóòótọ́ tó ní lóòótọ́ lọ́wọ́ rẹ̀. Ibẹ̀ náà ni wípé Àlùkùránì júwe ilẹ̀ tó jẹ́ ọlọ́rà tá a tó wá rí irúgbìn tó náà promise wípé tá a bá gbìn yóò hù. Ìjọ mi ń bẹ irúgbìn ó pọ̀ ní tó fẹ́ hù, àmọ́ ibi tá a lọ gbìn sí ilẹ̀ aṣálẹ̀ ni. Ìjọ mi wá ń bẹ ilẹ̀ aṣálẹ̀, ilẹ̀ tó tutù ń bẹ, àmọ́ tá a fẹ́ gbìn yẹn òun ni òní lè hù. Ọlọ́run wá sí ọ̀rọ̀ wa bẹ́ẹ̀ tí wọ́n bá ti pé àdébálágùn tọ̀ yìí kù bí ọkọ̀ ṣe máa wá bí ní wọ́n ẹ̀yẹ àbúṣà láàyè àgbàdo òbí ńlá láti dábàá kí òkú ìbàyà.
والبلد الطيب يخرج نباته بإذن ربه والذي خبث لا يخرج إلا نكدا كذلك نصرف الآيات
Nàbàtù ní nàbàtù kan bẹ́ẹ̀ pèsè ìlọ́lọ́ ilé ẹ̀gbọ́n rẹ̀ kí wọ́n sábà rí báwọn ilé ẹ̀sà kó tó lọ fún ọmọ ní ilé ẹ̀sà àgbẹ̀ pé ẹ̀sà ni wọ́n máa bí ọ̀fẹ́ ìmọ̀lẹ̀ kẹta. Ilé ẹ̀dá rẹ̀ wọ́n mọ̀ wípé ilé ẹ̀sà ni Ìlọrin, ilé ara wa ilé ẹ̀sà ni Ìlọrin, ọmọ ilé ẹ̀dá rẹ̀ wọ́n ọmọ ilé àyà ẹ̀sà ni wọ́n máa bí. Subhana rabbika.
Bàbá wa Dr. Sambaki, Ọlọ́run ní jẹ́ kí ẹ ṣiṣẹ́ jẹ́, ẹ sì ní kó kó tó wọ́n máa rán ní iṣẹ́ báyìí. Mo máa rí mo fẹ́ rí bí wọ́n bá láwọn ọ̀rọ̀ àbùkù kan nílẹ̀. Nígbà wọn ti já mọ̀ pé nature ní bẹ́láwọ̀ èèyàn lẹ́yìn ọ̀pá wa fẹ́yàwó lásìkò rẹ̀ yóò máa ṣe tí ọkàn. Àwọn tí wọ́n máa dàdúgbò rú, èmi ń ṣe ìyàwó nígbà mo wà ní ọ̀rẹ́ lẹ́nu yunifásitì. Tá a bá wá ṣe ní nǹkan kékeré kan bá ṣẹlẹ̀, àwọn student máa gbé ní classmate wọ́n làwọn ọ̀dà ilé ìwé. Bí wọ́n bá ti wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí bàbá gbà sí agbo ọba òní ní ọgbà lágbo ní márùn ibi kan abẹ́ wọn mọ̀ wà nígbà náà. Lẹ́lẹ́ mi máa ń wọ ọmọ tèmi pé ọ̀fẹ́ ọ̀dàgbà lójú mi. Bó bá ń darí bára wọn máa ń lè lo ìyàwó torí wọn ò lóòdò lóru. Ó sì ní ọmọ tí ó dùn. Gbogbo àyè bàbá wa wọn ní ẹja máa ṣèyàwó bọ̀rọ̀ kí ọmọ kó lè dínkù ara wa sí alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ẹ má da ojú òpó rú. Ìyàwó àlàmísì, ìyàwó àlàrúbá, ìyàwó Tuesday tá a bẹ̀rẹ̀ àìsùn tá a ṣe gbogbo ẹ̀. Fún òpó wá pẹ̀lú fífẹ́ mú àwọn àgbàlagbà jòkó wọ́n tọpa nǹkan kan débẹ̀ ni. Àwọn tó ní Sátidé gẹ̀ẹ́bí ṣiṣẹ́. Wọ́n ní yóò wà sábùtù ẹgbẹ́ lọ́ọ̀dì kan wọ́n fi sí. Bá a bá pé gbogbo ẹ̀gbọ́n mẹ́ta àgbàlùbáríkà àwọn ọmọ. Àwọn tí wọ́n lè dára tí wọ́n ní kọ́nà wọn kan lórí ìdòkó ní àfọ̀rọ̀ sí lẹ́nu. Bá a bá dá ilé àwọn náà wọ́n fọ̀rọ̀ rò wá ní. Wọ́n ní ẹja mánéjì kẹ́ẹ̀sì wa. Ẹ má jẹ́ kọ́tsọ̀ wá ọkùnrin ni wọ́n mú ilé lóyún. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní ẹsẹ̀ sà. Kò sí tó burú tó yọ wá ní ọmọ rẹ̀ ó ti fẹ́ yàwó. Ilé bẹ́gbọ́rẹ̀ ibi aláya. Nígbà tí náà kéré mo rí bí àbùkù, àmọ́ nígbà tí náà ti bí mo bí wọn mọ̀ bí à. Ó lè jẹ́ bá bí wọ́n bá bá yàwó ọkọ, bí wọ́n bá bá yàwó ayàwó lórí ni ọmọ mi ọ́. Sẹ́mi wá gbọ̀ ní ẹ̀bà mi wáyàwó àwọn alábàbà rẹ̀ ní pé ilé bẹ lára rẹ̀ kò fẹ́ ṣọ́ọ̀tì. Wọ́n bá máa bú wáyàwó torí wọ́n ti mọ̀ bí ọ̀bà wọn láyé tẹ́. Wọ́n bá rí bàbá wọn lọ pàdé. Bàbá sábàkì ní ilé aláya lè gbogbo rẹ̀. Ilé àgbáyé ni. Ilé ìyá láti pàdán tọ́ ní pàdán pẹ̀lú bàbá Mùdírù. Olú ẹsẹ̀ nínú. Báwo ni ká ń fòun náà yà láya mo rí màmá aláya lánàá wa. Bóò ni èmi náà fẹ́ kí wọ́n kú ní o. Àkíyẹmí lọ sùn sáyì. Lẹ́yìn ọ̀bá tó wà bò rẹ̀ bá kí kọ́ bá ti di sáyì. Sẹ́ẹ̀rí ìsáyì ní ọba wọlé lọ sùn. Ọ̀rọ̀ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ẹ̀jọ̀ máa dàgbà rú. Èyí jẹ́ ní owó ẹnu owó ló yẹ ká lọ́wọ́ ojú ilé. Torí ìdílé ìgbọ́kú ni mo fẹ́ kí. Bàbá Sọ̀bọ́kì wọ́n wá yọrí gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ìpè Ọlọ́run máa ń lo agbẹ́dẹ̀gbẹ̀yọ̀ ọ̀rọ̀. Ìpè ilẹ̀ òun ni obìnrin, ọkùnrin ní èso, èso nídìí ilẹ̀, àmọ́ lẹ́yìn ọ̀bá jágbẹ̀rẹ̀ kò ní jèrè méjèèjì. Allah eléré ala wọ́n ní èèyàn mẹ́ta ní eléré aláṣẹṣòfò àgbélù kàdún wọ́n bá gbélù kàdún kàdún tó fi òkú rẹ̀ nígbà tó fi máa béèrè rẹ̀ wọ́n ti ní ké wọ́n ti ní kókó yìí kò ní jèrè rẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì lárúkọ àròkò àgbà tí òrokò mọ́ irúgbìn rẹ̀ ní jáde dáadáa. Ẹlẹ́ẹ̀kẹ́tọ̀ ìtẹ́lọ́kọ̀ tẹ̀lé sẹ̀ríà ìsìlámù wọn ní àsìkò ìjẹ̀kú bí ẹ bá sìnkú tó ẹ̀jẹ̀ wọn gbà ládàá èyí ò lè ní ọ̀gbàgbọ́ torí ìdílé àwọn ọ̀dọ́ bàbá òní Markaz.
Mo kí gbogbo àwọn mẹ́yànmẹ́yàn nínú ilé Bígọ́rẹ̀ àti gbogbo àwọn aṣáájú wa, àwọn adájọ́ lọ́tún lósì, pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Mo kí àwọn àlùfáà wa Dr. Shambaki wípé èyí tí wáàsí tí a gbọ́ lẹ́nu wọn yìí, wọ́n ti parí gbogbo ẹn tí a ti torí ẹ̀ jókòó.
Alhamdulillah.
Kí Ọlọ́run kó jẹ́ ká kí wọ́n ṣe pẹ́.
Àmín.
Ká sì rí àǹfààní náà pẹ́.
Àmín.
Lára wọn.
Àmín.
Mo dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ gbogbo jàmá.
Alhamdulillah.
Ìfẹ́ tẹ ní kọ́lọ̀n kó nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wa náà.
Àmín.
Ọ̀rọ̀ ló ṣòro sọ jù.
Allah.
Ẹni tó bá sì mọ iye ọ̀rọ̀ kò ní máa jìjàdù kóhun sọ̀rọ̀. Ọlọ́run kí ó máa fún wa ní àsọbádé.
Àmín.
Kó sì máa gbẹnu wa sọ ọ̀rọ̀ ẹ̀.
Àmín, àmín, àmín ya Allah.
Kó fún alágbọ́yé al-Qur'an, kó fún wa ní àgbọ́yé hadith.
Àmín.
Kó fún wa ní àgbọ́yé ẹ̀sìn.
Àmín.
Ànábì ní man arada Allahu bihi khayran yufaqihuhu fi ddin. Ọlọ́run fẹ́ oore rò wá tó bá fún wa ní àgbọ́yé ẹ̀sìn. Èyí ni àdúà tí a máa ṣe. Kí Ọlọ́run kó fi wá lépa bá àwọn ẹni rere.
Àmín.
Àwọn tàná.
Àmín.
Tí wọ́n jẹ́ àwọn mutaqaddimin.
Àmín.
Gẹ́gẹ́ bí àfáà Lukman ti sọ lálàkọ́kọ́, ìjókòó tí a jókòó ń rọ̀ lẹ́yìn, wáàsí wo la àti gbọ́rí, wáàsí wo ni wọ́n ti ṣe rí, àmọ́ a fi ìjókòó yìí a fẹ́ fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni.
Alhamdulillah. Alhamdulillah.
Ìjókòó yìí ìjókòó dúpẹ́ ni.
Alhamdulillah.
A bára wa dúpẹ́.
Alhamdulillah.
Wípé Ọlọ́run ṣe wá ní, ó ṣe àwọn ilé Bígọ́rẹ̀ ní bí ọmọ ìyá sí wa fún wa.
Allahu Akbar.
Ọmọ ìyá nídìí ẹ̀sìn, ọmọ ìyá nínú ìlú, ọmọ ìyá níbi ìmọ̀. So ìjọmọ ìyá yìí òun ni gbogbo wa fi pé síbí nírọ̀lẹ́ yìí la sì fi ń dúpẹ́. So èyí tá ń dúpẹ́ ni à ń dúpẹ́, à ń bá àwọn ìdílé Bígọ́rẹ̀ dúpẹ́, òun ni a sì ń bára wa náà dúpẹ́ bẹ́ẹ̀.
Alhamdulillah.
Àwọn àlùfáà wa Dr. Shambaki wọ́n ti wá wí mọ́nú ọ̀rọ̀. Nígbà tí wọ́n tún sọ, àlùfáà wa Lukman tí ó sọ ẹlẹ́ẹ̀kejì, ó ní wáàsí tán bá ṣe, wọ́n ṣe sára àwọn òkè lógere, wọ́n fà.
Bóyá kémi kán mọ́ sí.
Bá kò kàn mọ́ sí.
So tó bá yá pé mo fẹ́ kán mọ́ sí ni léyìí tó iṣẹ́ tó bẹ̀ mí nù ni. Iṣẹ́ tó bẹ̀ mí òun ni pé a kán mọ́ sí. Wọ́n sọ ọ̀rọ̀ kan wípé násì tí wọ́n mú wá pé wa yastafillahu man yarda wa yakhtar látara Sheikh Adam. Sọ nígbàtẹ́ ń ká ẹ̀dẹ́ orí mufti. So ẹ dúró. Ó tún wá kù ẹnìkan, ó kù àfá Adam Yahya. So wípé nínú wọ́n mú ẹni tí ó jẹ́ kátìb adib ní Áfíríkà ń bí àbí ní gbogbo Nàìjíríà, wọ́n wá mú àfáwà Adam Yahya Al-Fulani tó jẹ́ lára Sheikh Adam yìí náà ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àdúrà tí bàbá ṣe fún gbogbo ọmọ Markaz kìí ṣe pé kan wá kéwú nìkan mo fẹ́ gba ọmọ kéwú. Ìwọ Ọlọ́run tí ń bá ń kọ́ wọn, jẹ́ ó máa yé wọn, jẹ́ kí wọ́n wá rí bí gbé gbà. So àìmọye àfáà ló pa ọmọ kéwú ẹ̀, àìmọye àfáà ló tẹ ọmọ kéwú ẹ̀ rí. Sheikh Adam ò ṣe bẹ́ẹ̀.
رضي الله تعالى عنه. لله في الخلق أنوار وأخيار، ويصطفي الله ما يرضى ويختار، ويصطفي الله ما يرضى ويختار.
Al-istifa, ikhtiyar àti rídọ̀, mẹ́tẹ̀ẹ̀ta ló papọ̀ ló rìn lára Sheikh Adam àti iṣẹ́ tí wọ́n ṣe ní gbogbo wa yìí. Rídọ̀ láì náà ló bẹ lára gbogbo wa. Ìsìfáwọ̀ Ọlọ́run ló wà lára wa. Ìkhtiyaru Ọlọ́run náà ni. Ṣé bí àwa kọ́ la ṣẹ̀ṣà? Àwa kọ́ la ṣẹ̀ṣà wípé ibi tí mo fẹ́ kéwú nì. Ọlọ́run ló ṣẹ̀ṣà ẹ̀ bẹ́ẹ̀, ló darí wa. Kódà bí a bá lérò ẹ̀, tọ́lọ́run bá lọ́wọ́ sí, kò ní gbàbẹ̀. Ní wáàsí, ìpẹ̀lẹ̀ bá ń ṣàdúà, ẹ máa ṣe wípé, kí ni áyà yìí? Walaqad karramna, bàbá ní ẹ má ṣì mí gbọ́ o. Ìjọ tí wọ́n fẹ́ sọ gbólóhùn tí wọ́n fi tẹ̀, wọ́n fi lé ní ẹ kan tó ka áyà wípé walaqad karramna, gbogbo yín ẹ máa ké ọmọ Markaz pé walaqad karramna bani Adam wa hamalnahum fil barri wal bahr wa razaqnahum minat tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. In tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ karama ni, karama òun fil bahri, fil barri wal bahr.
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
So wájú náà lẹ́ máa wà. Wájú náà lá máa wà.
آمين يا الله.
So.
Ẹ̀yìn náà tó ní ẹn tí a gbọ́dọ̀ má máa rí àtakò, a gbọ́dọ̀ má máa rí ìlara. Tọ́lọ́n bá ti ṣoore fẹ́ dá, so kèéta kèéro ẹ̀gàn, gbogbo ẹ máa rí, ẹ máa bá parí pé sáwọn nìkan náà ni, sáwọn nìkan náà ni. Ẹ ń sọ̀rọ̀ gbogbo àfá, ẹ ń ṣe kìníkan, ṣe Adam nìkan làfá ni? Àà, bí kìí ṣe pé nítorí pé ṣe Adam jẹ́ bàbá mi, àmọ́ tó bá jẹ́ nítorí bẹ́ẹ̀ náà ni, tó bá jẹ́ pé bàbá mi tó jẹ́ náà ni. Èmi náà ó dá kí n sọ wípé tọ́lọ́ ń ṣe fún rèé, kí n mọ̀, kí n má yàrá ọmọ Nóà tí ó mọ̀ tọ́lọ́ ń ṣe fún bàbá rẹ̀.
Alhamdulillah.
Kílẹ̀ bá rí pé ó wí ṣe rí bàbá rẹ̀ ni, ọ̀dà mo mọ̀ tọ́lọ́ oore tọ́lọ́ ń ṣe fún bàbá mi, Ọlọ́run sì ní kí n mọ̀ bó ti tó. Ètò orí ẹ̀ kò jọ mí lójú rí, wàláhì razim, kò jọ mí lójú rí wípé in tí mi ò bá rí tí bàbá mi ò bá kí ń ṣe, ẹnìkan ò ní gbé wá láti ibìkan, ìyà máa wádìí fún ni, ń wádìí fún in tí bàbá mi ò ṣe yẹn torí mo gbà wípé ẹ̀tọ́ ló ṣe, ojú ọ̀nà ló sì wà. So mi ò fẹ́yàwó ní ìsìn kí wọ́n lọ dá aṣọ bò lójú, torí bàbá mi àkọsáwọn ìyá wa kan tí bàbá daṣọ bò lójú rí. So ó dá kí wọ́n lórí bẹ́ẹ̀ tí kìí ṣe pé hùn akàdáwà jádínà lè yá bá ànákọ́ ni ọ̀rọ̀ tó wà ń bẹ̀. Èmi náà wá wá kí ni èyí jẹ́, kí ni ìjáàbù ni, kí ni nìkọ́ọ̀bù, kí sì ni òjé ó ṣe. Ẹ máa rí pé aláàdà ni, kìí ṣe ìbádà. Tọ̀tọ́ wáyé pé bádà ni kéwú tí bàbá mi kéwú mímọ̀ ẹ̀sìn ni, torí ẹ̀sìn náà ló sì ń sunkún ẹ̀, torí ẹ̀sìn ló ṣe dálé kéwúlẹ̀, kìí ṣe torí nǹkan kan. So ẹ̀sìn ló sì ń dáàbòbò. Kò sí nǹkan nínú gbogbo múzọ́mù nǹkan tí bàbá ṣe ní tíra dáwà ilallah, kìníkan Islam fi Nigeria, Islam wàtàkọ̀lídùl jahiliya. Kí ni Islam ọ̀hún? Ṣe bí gbogbo àwọn nǹkan tá ẹ̀sìn yìí ni, òun náà ni Islam ọ̀hún. So kò wá sípa Islam, kò sípa Ànábì. Inú gbogbo ń taka náà kò sí àwọn Ànábì kan tó bójú. So, and you can never be Catholic more than Pope. O lè jẹ́ Catholic ju Pope lọ, Pope lọ̀gá Catholic. So èyí tí Pope bá ṣe nú Catholic, ẹnìkan Catholic kan kò ní ṣe. So Ànábì lọ́lọ́run fẹ̀sìn rán lópin ìgbà tí àwọn ìyàwó rẹ̀ ò bójú. So ó sọ fún wa wípé kì í ṣe ara ẹ̀sìn. So aládà ni. Àwọn òsáàzì wa rèé tí wọ́n kọ́ wa ní àdàbù nígbà tá wà ń lékéwú, Nùmánù àti Nábígà. Àṣà Lárúbáwá, ẹni tó bá jẹ́ bí i tó wà láàyè ọlá, ààyè gíga, ààyè èèyàn pàtàkì nínú ìlú, àwọn ìyàwó wọn wọ́n máa bójú gbangba ni. Ẹ̀hẹ́n. Ẹ̀ngbà tí ìyàwó Nábígà tó fẹ́, ìyàwó Nùmánù tó fẹ́ kọjá láàrin gbogbo èèyàn, Tí ìborí rẹ̀, ìbòjú tó fi kọ́fà ojú báyìí tó jábọ́ lọ́wọ́ ni ìwọ̀n náà bígà yìí kíní yìí tó ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ló fi kọrin pé sàkátà nàṣífù ẹ́ wà lámtorí bí
فتناولته واتقتنا باليد.
Ìṣẹ̀lẹ̀ tó ròyìn ni ló fi júwe fún wa pé wọ́n a máa bójú tí è ṣe tẹ̀sìn. Irú àwọn ìyàwó wo ló ń bójú? Ìyàwó àwọn ẹni ńlá. A sì rí ilẹ̀ Yorùbá náà, àwọn èèyàn pàtàkì pàtàkì, Aláàfin àti Ọọ̀ni, wọ́n á dáwẹ̀rẹ̀ bójú káwọn èèyàn má rí wọn. A rí pé aláàdà ni. Àwa náà wá kàn án pé aláàdà ni, laysa ìbáàdà. Ẹni nínú ilé yìí lẹ́lẹ́ẹ̀kejì tí mo fẹ́, èmi ò sọ̀rọ̀ kan ìyàwó mọ́, wọ́n ti sọ èyí tán, èyí tó gé nǹkan hàn níbẹ̀. But nínú ilé yìí láàárọ̀ nígbàtí mùkádàmù àgbà tí wọ́n ṣe wáàsí, a rí pé nǹkan kan ni wọ́n fi ṣe wáàsí péré, òun náà lọ̀rọ̀ Alkùránì. Máa wo bàbá ọkọ ìyàwó, wọ́n ní àfáà lálkùránì. So àṣẹ Kùránì náà ni wọ́n fi délé yìí mú, náà fi di bí mú. Kùránì náà ni Ṣáálímì fi di Ìlọrin yìí ló fi gbé oró. Kùránì náà ni gbogbo àwọn àfáà tí wọ́n dìde ńlọrin, Kùránì náà ni. Kí ni Ṣáálímì gbé wá? Ìdajì tẹ̀fsírì, àbí? Ìdajì tẹ̀fsírì, ìdajì kan ti wà lọ́wọ́ wọn tẹ́lẹ̀ lókè súnà. Èyún ìdajì tó gbé wá Kùránì náà ni. Kò bá jẹ́ Jàlálẹ́ ni, ṣe bí Kùránì ló tú, ó ṣe tẹ̀fsírì Kùránì náà ni, Kùránì ni. So Kùránì ọ̀hún ló dé bí, ló dé ilẹ̀ yíró, ló gbé ró. Ilé bàbá wa Bígọ́rẹ̀ ń bí, Alkùránì náà ni. Lọ́yà Ọlágúnjú ní àárọ̀ ó sọ ọ̀rọ̀ kan, mo á fẹ́ kó papọ̀ mọ́ kí n fi kánmọ́ sí. Àwọn bàbá Ṣéhù Bígọ́rẹ̀ àgbà, bàbá jẹ́ ká mọ̀ wípé bí àwọn àfáàní ti gbóná tó, bí wọ́n ṣe jìn tó nínú mímọ̀, ṣáṣ pé mutafanninu ni wọ́n, kìí ṣe mutakhassis, torí pé ìyàtọ̀ wà láàrin mutakhassis àti mutafannin. Mutafannin kò sí ibùdó, ibú odò tí ò ní wọ̀, tí ó sì ní wẹ̀ jáde kúrò nú ẹ̀. But mutakhassis, wọ́n ti dọ̀ ìyáka ẹ̀, wọ́n ti fún pínpín sí ọ̀nà kan. So ó ti narrow scope ló ní, kò lè lọ wájú, kò lè lọ ẹ̀yìn, kò lè yẹ kúrò lójú agbọ́nrin tó wà ní. Tó bá ti yẹ kúrò ń bẹ̀, khalas, intaha. But bẹ́ẹ̀ kọ́ làwọn bàbá yẹn rí. Gbogbo agbégbó pélépélépélépélé wa lè ní, onísúnnà ní mí, onífíkíù ní mí, oníṣẹ̀ríà ní mí, onílógà ní mí. Màá ní ẹni pé àti ìbá wọn bàbá yẹn látara Al-Qur'an. Al-Qur'an ni wọ́n mọ̀ ló yí dande lára wọn, ni wọ́n fi di encyclopedia, ni wọ́n fi di mutafannin, torí pé Qur'an gan fúnra encyclopedia ni. Ẹni tó wá lọ gba doctora lórí ṣẹ̀ríà lásìkò táwà yìí, yóò yà múnú iṣẹ́ àwọn bàbá yẹn tó bá gbọ́ yé. Ìkánnú iṣẹ́ wọn ni ó yà lò.
Àpèjúwe tí mo fẹ́ fi kalẹ̀ ní pé nínú iṣẹ́ Sheikh Bigore kan
Radiyallahu ta'ala anhu.
tí wọ́n fẹ́ kọ́ àwọn èèyàn ní náwù, náwù ni wọ́n fẹ́ kọ́ wọn o. Wọ́n á bọ́ sínú miras, ó bọ́ sínú fíkíù, ó wá ń fi fíkíù kọ́ wọn ní náwù, ó ń fi náwù kọ́ wọn ní fíkíù papọ̀ lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Wọ́n fẹ́ kọ́ wọn ní asmáù, huruf, af'al. So huruful mabani ọ̀tọ̀, huruful ma'ani, àwọn hurufu tó jẹ́ pé eléyìí járì ni, huruful jar àti nasbi àti hálà rọ́fúì nínú àwọn asma, al-asma al-marfu'at min al-asma, al-mansubat min al-asma, al-majrurat min al-asma. Ma pé isimi ó ní, fíìlì ó rí, al-majzum min al-af'al, ara fìrì. A wá lọ sínú mìíràsù. Nínú mìíràsù yẹn, wọ́n wá pín mìíràsù pé àwọn wo ni hasaba, àwọn wo ni mahajubun. Mahajubu, èyí tó jẹ́ pé hajibu hirman, èyí tó jẹ́ hajibu nukson. Wọ́n wá pín, wọ́n wá fi fíìlì àti ìsìmí àti àràfí, wọ́n wá fi pín gún. Wọ́n wá ní kẹ́límà bímọ. Ẹgbà ó bímọ, ó bí ìsìmí, ó bí fíìlì, ó sì bí àràfí. Wọ́n wá fẹ́ píngún, ó fogúnlẹ̀, ogún tó pín, ogún tó fi kalẹ̀, ó fi rọ́fù kalẹ̀ lógún, ó fi nẹ́sìbù kalẹ̀ lógún, ó fi járù kalẹ̀ lógún, ó sì fi jásímù kalẹ̀ lógún. Ẹ dákun, gbogbo ẹni tó ní dòkítọ́rà lórí ṣẹ̀ríà lásìkò táwà yìí, ṣó lè pínkún? Ẹ̀ngbà tó gún pínpín ọ̀bá kọ́kọ́ yé. Ànábì sì ni àkọ́kọ́ nǹkan tí ó kọ́kọ́ lọ, tọ́lọ́run kọ́kọ́ kó ńlẹ̀ nínú mímọ̀, ó ní ìmọ̀ ogún pínpín. Sọ̀tẹ́ni tó gba dòkítọ́rà lórí kìíní tí ó lè pínkún lápínyẹjú, tí ẹni tí ó gba dòkítọ́rà lórí náà sọ́rfù tí ò ní lè ṣàlàyé majruratu, marfu'at, majzumatu nínú àwọn ẹ̀yìn aráfẹ́ àti fìlì àti ìsinmi. Àwọn bàbá yìí wá parí ẹ̀ pé ok, ẹwà tí kẹ́lìmọ̀ bímọ, ó bí ìsinmi, ó bí fìlì, ó bí aráfí, ó wá fogúnlẹ̀, ó fi jásímù kalẹ̀, ó fi rọ́fù kalẹ̀ lógún, ó fi nẹ́sìbì kalẹ̀ lógún. Ẹngbà tí wọ́n pínkún, ìsinmi pín rọ́fù lógún. So ẹ lè rí marfu'atu min al-af'al, kò marfu'atu min al-af'al la illa wípé ó nìkan ló dá rọ́fù jẹ lógún, fíìlì ò bá pín bẹ̀. Ó tún wá jẹ nẹ́síbù lógún, òun pẹ̀lú fíìlì jìjọ pín. Jázímù fíìlì nìkan ló dágbà lógún, òun ló dá jẹ lógún tí ìsìnmí ò bá jẹ ń bẹ̀.
Ẹ̀rọ pé wọ́n ti pín ogún tán, wọ́n ti ṣàlàyé náàwù tán. So àràfí ń tiẹ̀, àràfí ló wá ń, òun ló ń lọ, so òun hajjibu hirimani lòun òjogún, àmọ́ òun ló ń ṣiṣẹ́ àwọn kan tí wọ́n fẹ́ jẹ lógún yìí. So àràfí lẹ́rí tí ó wọlé tọ ìsìnmí tí ó fún nẹ́sìbù, yóò wọlé tọ ìsìnmí, yóò sọ di mẹjìrúrù, yóò wọlé tọ fíìlì, yóò sọ di mẹjìzúmù, yóò sì sọ di mansub. Wọ́n táhà. Ẹ̀dàkùn, ṣé náà wò ti parí?
Hayyakumullah.
Èèwọ̀ àlà ló ń lọ ṣe tó ló ń lọ gba dòkítọ́rà lórí àràfí. Ó fi kún àràfí ni. Ẹ̀dàkùn, ṣé yóò fi kún àràfí? Àbí yóò mú tuntun wá, yóò sọṣẹ́ míì tó ń ṣe? Ẹ wo bí táwọn bàbá yẹn báṣẹ́ dé, ẹ wo bí tí wọ́n tí gbogbo ẹ̀ yé wọn ní kọ̀ọ̀kan, tí wọ́n ń fi yíyé yẹn fi ṣàlàyé míì láti fi yé. So àti ìbá wọn dì sìn pẹ̀lú gbogbo owó tó wúrò wa, Lárúbáwá ò sì kọ́ wọn. Lárúbáwá kọ́ ló kọ́ wọn kéwú, Lárúbáwá kọ́ ló fi ẹ̀sìn mọ̀ wọ́n, ẹ̀sìn yìí wá yé wọn tó kò tayọ. So tẹ́sìn ò bá yé èèyàn parí, tí fíkíù ò bá yé èèyàn parí nínú fíkíù, kó lọ báàbù miras, kéèyàn sì tún fi ṣàlàyé náàwù tó ń jẹ́ lógà, ọ̀nà yẹn jìn. Kí wọ́n wá ní irú gbogbo àwọn bàbá wọn yẹn, ẹnìkan jù wọ́n lọ nílẹ̀ Lárúbáwá, àbí kó ipò ń làfá àgbà ọ̀gáre àfá. Ẹ̀ kíkí ní sọ̀rọ̀ tí ó bá sọ̀rọ̀ tán, èmi náà dákẹ́, mo dúró. Now, ibi tọ́lọ̀ ń fẹ́ adá dúró dèrè.
Wọ́n níbi tọ́lọ́ ń fẹ́ dá dúró rèé.
Ẹ̀hẹ́n, mo kàn mọ́ sí ọ̀rọ̀ tí àfáà wa Dr. Shambaki
Kán mọ sí ọ̀rọ̀ tí àwọn bàbá Dr. Sambaki sọ ni.
Léyìí tá a máa fi mọ èyí tá a máa fi mọ báwo ni gbogbo àwọn bàbá wọn ní ti rí.
Èyí táwọn fi mọ̀ á pé báwo ni àwọn bàbá wọn ní ti tó.
Tá a sì fi mọ̀ pé Ọlọ́run kẹ́ wa nílẹ̀ wa yìí, pàápàá jùlọ
Ibi Ọlọ́run kẹ́ wa nílẹ̀ wa yìí.
Ilẹ̀ Ìlọrin yìí.
Pàápàá jùlọ ilẹ̀ Ìlọrin wa
Nílùú Ìlọrin yìí, nílùú Ìlọrin. Ọlọ́run kẹ́ wa, ó kẹ́ wa ju Lárúbáwá tó lédè lọ.
Alhamdulillah.
Lárúbáwá kọ́ ló sún ló tan Ìsìláàmù dé gbogbo ibi tí Ìsìláàmù dé yìí. Lárúbáwá contribution wọn lórí èdè wọn gan ó kéré. Contribution wọn lórí sakofa, lórí civilization, Islamic and Arabic civilization, ó kéré. Àjẹmí ni àwọn tó ṣiṣẹ́ tó pọ̀ fún Islam lórí èdè Lárúbáwá ni o, lórí civilization Islam ni o. Àjẹmí ló ṣiṣẹ́ sin Islam, ṣiṣẹ́ sin Alkurani tí ìmọ̀ fi dúró. Lárúbáwá ò contribute nǹkan kan. A bá lọ sínú náàwù sọ́rfù, àjẹmí ni. Tá a bá lọ sínú bàlágà, àjẹmí ni wọ́n. Tá a bá lọ sínú tàrífì, àjẹmí ni. Tá a bá lọ sínú riyadiyat, hisab, falsafa, àjẹmí ni gbogbo àwọn tó contribute sí Islam, kódà tó fi mọ́ ilmul kalam.
Àwọn ẹ̀jẹ̀ mi ni Lárúbáwá kí níjọ́ tí Lárúbáwá tí wọ́n wà láàrin ara wọn, àklíyà Lárúbáwá ọ̀tọ̀, gbogbo wọn kò sí Lárúbáwá kan lójú ayé Ànábì tí ọ̀rọ̀ Ọlọ́run nígbàtí Ọlọ́run sọ pé yadullahi fawqa aydihim tí ò gbọ́yé, kò ní béèrè kankan lọ́dọ̀ Ànábì wípé ń bọ́ lọ́wọ́ Ọlọ́run, báwo ló ti rí? Ó ti gbọ́yé. Wàjá rabbuka wal malaku saffan saffan, Lárúbáwá ti wọ́n gbọ́yé tí wọ́n ní béèrè. Wastawa ala al-arsh, Lárúbáwá gbọ́yé tí wọ́n béèrè pé kayfa kana arshuhu, kayfa kana istiwa'uhu ala al-arsh. Lárúbáwá gbọ́yé láì ní fìtínà. Ṣùgbọ́n gbà táwọn àjẹmí dé, àwọn ni Lárúbáwá, èdè Lárúbáwá èé ṣe èdè wọn, wọ́n kọ́ ni. So in tí wọ́n bá kọ́ ó yàtọ̀ sí in tí wọ́n bí ní bí. So in tí wọ́n bí ní bí ní èdè lọ́dọ̀ Lárúbáwá, èdè ẹni. So bó bá nẹ́bí tí ń wí, bá Al-Kùránì ṣe ń wí, wọ́n ti gbọ́ yé kí ni ìsìwá yẹn. Wọ́n látàyìn ò lè lọ sára pé ìsìwáwò yẹn ṣe ìsìwáwò zàtíyà ni àbí ìsìwáwò mànàwíyà. Ṣọ́lọ́n ló wá ń jókòó, báwo ló ṣe ń jókòó, ṣó ń jókòó pẹ̀tẹ́pẹ̀rẹ̀, ṣó nídìí, ṣó lè dúró, ṣérú èèyàn ni? Yadullahi fawqa aydihim, Ọlọ́run lọ́wọ́, báwo lọ́wọ́ ẹ̀ ṣe wá rí? Gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n gbọ́ yé. Àmọ́ ńgbà táwọn ẹlẹ́sìn míì dé, elédè míì dé, táàyè gbà wọ́n, àdánwò tí wọ́n kó bá wa òun là ń rán títí dìsìn. Àbá dìde, àbá ń sọ̀rọ̀ nísìn, wọ́n sọ pé wọ́n pé kìíní kan ń ṣe sàábé, àbọ́nbú sàábé, sàábé jẹ́ màláíkà. Báwo ló ṣe lè rọ̀ fáà sàábé ju ànẹ́bì gan lọ? Báwo ló ṣe lè gbépò sàábé kan ju ànẹ́bì lọ? Èèyàn ni wọ́n, kò sì sí nǹkan tó lè gáìdì wọn. Nǹkan kan ló ń gáìdì ànẹ́bì, wá yìí ni lànẹ́bì fi yàtọ̀ sí gbogbo ẹ̀dá tó kù. But sàábé kan wá yìí kọ́ ló ń gáìdì ẹ̀. Sòrè tí gbogbo wa oríṣiríṣi téèyàn lè hù lọ́dọ̀ sàábé, bàbá jẹ́ sàábé ànẹ́bì jù bẹ́ẹ̀ lọ, èèyàn ni. So gbogbo wà tí èèyàn ń hù ní sàábé mi sàábé lè hù. So àwa gbé wọn kúrò mẹ́nzílà bàṣàríyà, gbé wọn sí mẹ́nzílà kùdsíyà. Ṣọ́lọ́n ló sọ bẹ́ẹ̀, sáànẹ́bì ló sọ bẹ́ẹ̀. Àìsọ fún yín tẹ́ lòmíì tẹ́ ń rún mọ́ sàábé, tẹ́ ń rún mọ́ kíní, wọ́n burú ju Muawiya ṣe sàábé, kìí ṣe kò sínú katabatul wáyì kò tán tó sọ mí.
Wọ́n ti tó gba tọ́píìkì lọ.
Yes, kó tó kán lọ rán.
Ẹ máa rán.
Muawiya ò sínú katabatul wáyì. Ṣebí tàríkù tí gbogbo àjọ ká ní ọdún ológbà Islam, kìí ṣe qabla al-fathi, ba'da al-fathi. Kódà bàbá rẹ̀ ti gbà kó tó gbà. Bàbá ẹ̀ gbà kó tó gbà. Kò tí ẹ̀ sí Mẹ́kà níjọ́ tí wọ́n wọ Mẹ́kà, tí bàbá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbà níjọ́ náà, òun ò sí ń bẹ̀. So kí ni problemu tó yá in tó wá bàjẹ́ nínú Islam burú jáì. Ó dá Islam padà kúrò ní fatara bí fajrul Islam ṣe rí lójú ayé Ànábì ṣe bẹ̀rẹ̀, táwọn Abubakar gbà, táwọn Umaru gbà, Usman, Ali, ọ̀dọ̀ tí ẹ ó dá Islam padà sí jahiliya ni. Yes, ó dá padà sí jahiliya ni. Lọ ka ìtàn dáadáa, lọ ka tírà dáadáa. Ó dá padà sí jahiliya pátápátá tó burú.
Ìdápadà sí jàhílíyà yìí ló mú mú lẹ́mí rẹ̀, ọlá ni ló mú mú lẹ́mí ẹ̀. Gbogbo àwọn màwálí tí wọ́n gbà sínú ààfin wọn, wọ́n wo nǹkan tí wọ́n ń ṣe. Tí wọ́n bá ti bá wọn náà síyásà, khalas wantaha. Tọ́bọ̀ nǹkan tó bá wọ́n nú ààfin ẹ̀ kan máa ṣe. Àwọn ni wọ́n ń kọ nǹkan, àwọn màwálí wọ̀nyí, àwọn ni wọ́n ń kọ tẹ̀fsíìrì, àwọn ni wọ́n ń kọ tàríìkù, àwọn ni wọ́n ń kọ, àwọn ni wọ́n gbé ulúmù oríṣiríṣi kalẹ̀, ulumul kùránì, ulumul hadisi. Wọ́n ṣe dáadáa ń bí ibòmí. Alkùránì nìkan ni wọ́n rí tọwọ́ bọ̀, kò gbogbo nǹkan tó kù wọ́n tọwọ́ bọ̀. Wọ́n tọwọ́ bọ̀. Ẹn tó wá kù táàrán, àwọn náà gbé náà sí wá mọ̀súhù dé, àwọn ni wọ́n gbé sábàbù nùzúlì kan dé, wọ́n wá wá sábàbù nùzúlì fún gbogbo àyà, wọ́n sì rọ, wọ́n á rọ ìmí nírọkúrọ, wọ́n sì lẹ́mọ́ tí míì tó lébẹ̀lẹ̀ ànẹ́bì lọ́nà tí ó gbàdá. But àwọn tí wọ́n gbà wọ́n ṣiṣẹ́, tí wọ́n kó wọn sẹ́rú sínú ilé, àwọn ò bá wọn wo kí ni wọ́n ń kọ, wọ́n vẹ́ẹ̀tì ẹ̀ pé kí lẹ̀ ń kọ, kí lẹ̀ ń ṣe. Lópin ìgbà rẹ̀ pé sẹ́yìn wà ń bẹ̀, ẹ̀ ṣá ń kọ nǹkan ni ẹni iṣẹ́ máa kọ́ tẹ́ ẹ̀ bá ti bá a dá sọ́rọ̀ òṣèlú. So wọ́n rọ àdísì oríṣiríṣi. Man baddala dinahu faqtulu, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn tó baddala dínú wọn lójú ayé ànẹ́bì, ànẹ́bì ò ṣe nǹkan kan fún wọn, kò ní kán pa wọ́n.
Sallallahu alayhi wa sallam.
So ẹni tí ò ní kán pa wọ́n ní ó wá sọ lọ́rọ̀, ní ó wá dòfin kalẹ̀ nígbà tí òun ò lò. Ṣé kò sínú ẹni tó ń ṣe ká tó jẹ́ kátìbùl wáhì tẹ́lẹ̀ tó tẹ̀lé ànẹ́bì dé Mẹ̀dínà, nínú ẹni tó padà kúrò Mẹ̀dínà, tó padà ní pé òun ò ṣe Islam mọ́, ó sì padà sí Mákà. Nínú Amul Fati ló padà wá gba Islam padà ní tuntun. Tó bá ti pa ńkọ́, ànẹ́bì ò sápa. Áyà tó sì ń bá ànẹ́bì kọ níjọ́ náà tó fi bẹ́sẹ̀ ẹ̀yìn, ó ní áyà tó sọ̀kalẹ̀ fánẹ́bì pé yahabu liman yasha'u, yahabu liman yasha'u inathan wa yahabu liman yasha'u zukura aw yuzawwiju aw yaj'alu man yasha'u aqim. Ibi tí nẹ́sì yẹn kọ́kọ́ dé nìyẹn, tó ní ó dé bẹ́ẹ̀ bí ríwáyà tí wọ́n gbà wá. Òun ló wá ńgbà tó gbọ́ bẹ́ẹ̀ ló wá ní ah, fatabarakallahu ahsanul khaliqin. Ànábì wá ní ish, ó ní pé Ànábì wá ní ish, bẹ́ẹ̀ náà ni oníṣẹ́ kò ń kọ́ bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀. Ah, ó wá kọ́ tán ló wá padà ló wá ní pé èmi náà lè sọ tí mo mọ̀ ń sọ yìí. Tó bá yá sí pé òun sọ wípé fatabarakallahu ahsanul khaliqin ló bá fi gbà wípé kóun kọ́ bẹ́ẹ̀, wípé bẹ́ẹ̀ náà ló wá ajá sí pé kò sí tó ń sọ tèmi náà lè sọ, ló fi yí padà, ló fi padà, ló fi lóhun òun ọgbà sílámù mọ́, ló fi lọ. Ànábì ò ní kí wọ́n pa. So àwọn tó contribute ní wọ́n contribute dáadáa síbòmí, wọ́n contribute tó wà negative síbòmí tó dá wàhálà alẹ̀ tààrán títí dìsìn. So nípa bẹ́ẹ̀, àwọn àjẹmí ni wọ́n contribute sínú Islam, wọ́n sì contribute sédè Lárúbáwá dáadáa ju ọmọ Lárúbáwá lọ. Wọ́n gbọ́ Lárúbáwá yìí náà ju ọmọ Lárúbáwá míì lọ, torí iṣẹ́ tí wọ́n ṣe níbẹ̀, àgbọ́yé tí wọ́n ní. So táwọn àfáà wa ní gbogbo ilẹ̀ wa yìí, Pàápàá jùlọ ńlọrin, táwọn kan bá rò pé àwọn àfáà kan wà ń bì kan, wọ́n mọ̀ kéwú ibú mọ̀ ni wọ́n ju àwọn àfáà wa yìí lọ, ajá sí pé àìmọ̀kan àìmọ̀lé àtàìmọ̀ṣẹ́ táwọn àfáà lè ṣe tó fi lọ ọ̀ta ní tìta fi ń jọ lójú.
Allahu Akbar.
Kò rílé rẹ̀. So nípa bẹ́ẹ̀, kọ́mọ tó jáde, kíyàn tó jẹ́ kọ́mọ jáde kó kẹ́kọ̀ọ́ níta, kó kọ́kọ́ jẹ́ kó mẹ́nú ilé ẹ̀ náà, kò ṣe dìrásà àwọn àfáà lé ẹ̀, àwọn àfáà nú ìlú ẹ̀, ó ń lọ ṣe dìrásà ara ta. Ìwọ pẹ̀lú tọ̀hún ṣe ẹjẹ́ bí ni àbò mà àwọn tí wọ́n ṣe kí wọ́n fẹ́ máa kó kẹ́nìkan lágbájá bóńtẹ́míyà, lágbájá òsèmínì, lágbájá gbogbo fàtáwà ọ̀hún, fàtáwà jábútẹ́ náà sì là ń padà rí. Lórí gbogbo fàtíwá yìí, gbogbo àwọn fàtáwà yìí, fàtáwà tí wọ́n ń kó sí wọn lẹ́nu padà ní. Àfáà kan ní Masari láìpẹ́ yìí, Al-Adawi, inú àwọn wàbíyà ẹni, àfáà wàhábí ni, ó wá tí máa ń sọ̀rọ̀, tí máa bú gbogbo àwọn èèyàn, tí máa ṣépè. Ṣẹ́sì rí kí wọ́n máa ṣépè, kí wọ́n máa gbé èbú yẹn, dáàbù wọn ni.
Ìṣesí wọn ló
Ẹ̀hẹ́, ìwà wọn ni, kò ń ṣe tuntun, kò ń ṣe tuntun. Kí wọ́n máa gbé èbú, kán máa yẹpẹrẹ àwọn àfáà ńláńlá, dáàbù wọn ni, kìí ṣe ìlànà wọn ni.
ìlànà tí wọ́n
Àmáwà làwọ́ ò ní gbà yí pé àwọn àfáà wa níbí nílé, àà wọ́n èyí ṣẹni tí yẹn fọwọ́rọ́ sẹ́yìn, ẹ̀ sì lè kọ́ wọ́n kéwú, ẹ̀ lè kọ́ wọ́n kéwú. So nípa bẹ́ẹ̀, òun yìí wọ́n wá ó ń bú àwọn Azari, àwọn àfáà Azari, ó ń bú àwọn Àṣáírà, ó ń ṣe gbogbo ẹ̀. Wọ́n wá pè sí munazara pé èyí tó ń wí tó ń ṣe bọ́ sórí, jẹ́ ká ṣe lórí ṣáṣá báyìí kí gbogbo ayé máa wò wá, munazara pẹ̀lú àwọn àfáà Azari. Ló bá yọ ní ò bá lọ bá ṣe rí wọn. Ẹ bá pè wọ́n fún dialogue debate, wọ́n máa yọ pọ́rọ́ ni, wọ́n máa lọ. Lẹ́nìkan wá bí lórí program ẹ̀ tó ń ṣe lórí kọ̀nẹ́tù láwọn kọ̀nẹ́tù oríṣiríṣi, lọ́wọ́ bí léèrè pé òun ará Iraki lóhun, àmọ́ ń gbọ́ pé wọ́n pè wọ́ Adáwí pé kó wá bá àwọn àfáà Azari ṣe munazara. Ó ní kí ló kàn pẹ̀lú munazara? Ó ní kò sínú manhaju alùsúnnà kí wọ́n máa ṣe munazara. Ló bá bi onítọ̀hún wípé ṣé Àṣàrí ni wọ́ tó ń béèrè lọ́wọ́ wọn? Ní ẹ bá ní Àṣàrí lòun. Ó ní bí sal mazhab mazhabu, mazhabi Àṣàrà tó wà yẹn mazhabi ibú ni. Ṣé èébú ló yẹ kó wí ni? Mazhabi ibú ló yẹ kó pè? Kí ni ìdí tó fi jẹ́ mazhabi ibú? Ṣẹ́yìn mazhabi tó yẹ mazhabun mujassim ni, àbí mazhabi tó yẹ pé tẹ̀fúwídù òun ló ní ká ṣe? Táàfọ́ ní jáwárà ní wa kullu nafsin awhama tashbiha awiluhu aw fawid wa rum tanziha.
Wa
Kullu nafsin
awhama tashbiha.
Tó bá ti jọ yí pé wọ́n fẹ́ fi Ọlọ́run jọ èèyàn,
Awiluhu.
Awiluhu, lọ ń bẹ̀rẹ̀, má fún ní máa náà zọ̀hìrí yẹn, aw fawwid, àbí kó sọ pé ah, mi ò mọ̀, Ọlọ́run ló mọ̀.
Warum tanziha.
Èyí ni kò fi wá fífọ̀ mọ́ fọ́lọ́run, tó rọ́lọ́run ló sọ pé laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir. Kò sí tó jọ Ọlọ́run. So tí nǹkan kan bá wá ní Al-Qur'ani tó jọ ọwọ́, kó mọ̀ pé ọwọ́ kọ́ lè yùn ni. Kí ni iṣẹ́ ọwọ́? Agbára ni. So kúwà Ọlọ́ni, yadullahi fawqa aydihim.
Agbára Ọlọ́run wà lórí agbára wọn, àbí bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tó fi já sí pé ó fi ṣe tẹ̀nzíwù fọ́lọ́run. So mẹ́sàbí Àṣàrí, tẹ̀nzíwù ló ń wá fọ́lọ́run, bọ́lọ́run ṣe ròyìn ara ẹ̀ pé laysa kamislihi shay'un, nǹkan kan ò lè jọ́. Ó lè sọ pọ́lọ́run ní gbangba wájú kò ló lọ́wọ́, àmọ́ ọwọ́ ẹ̀ àbí ó ń sọ̀kalẹ̀, yanzilullahu fi sulsil layl minas sama ila sama'i dunya, kọ wá wípé yanzilu minas sama'i kanuzuli hadha minal mimbar ila al-ard. Àhà, Ọlọ́run ò rí bẹ́ẹ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ni àmọ́ so ká ma àwọn àfáà wa nílé, kọmọ kan tó jáde lọ ibì kan, kọ́kọ́ ń pa àwọn àfáà lé, kó mọ iṣẹ́ tí wọ́n ṣe. So tó bá dé ta, kò ní jọ́ lójú.
Kò sì ní gbàgbàkúgbà.
Kò sì ní gbàgbàkúgbà. Àìmọ́lé ló ń jẹ́ kẹ́ni tó ń jáde gbàgbàkúgbà. Tó bá ti mọ nǹkan tó wà nulé, tó mọ àwọn àfáàlé, tó mọ ìtàn wọn, tó sì mọ bí wọ́n ti rí, kò ní gbàgbàkúgbà. Nípa bẹ́ẹ̀, àsìkò ti tó, mo ní kí n kán mọ́ sí ni ọ̀rọ̀ wá padà gùn.
Ọmọ náà lẹ́sìn kọ́.
Ẹ̀hẹ́n, kọ́lọ̀wọ̀n bá kí ó fi kó fún wa ní àlùbáríkà wọn.
Ọlọ́run kó fún àlùbáríkà, Ọlọ́run kó fún àlùbáríkà gbogbo àwọn àgbàlagbà ní.
Kọ́lọ̀wọ̀n kó jẹ́ kí kó sì bá wa bùkún kẹ́ wọn.
Ọlọ́run kó bá
Ọba àbùkù kẹwọn.
Ọlá al-Qur'an.
Ọlá
Ọlá Ànábì Muhammad.
Ọlá Ànábì Muhammad.
Lẹ́yìn wọ́n ṣe ń dá.